And you are too wicked.
My love. Eh? From the first time, mi ò mọ̀ pé boyfriend àǹtí mi gan ló jẹ́. Try to recall now. I love you, Taiwo.
Kí ló ṣẹlẹ̀ bíbá?
Kí ló ṣẹlẹ̀, Azal? A ṣe gbádùn ara tán ni now.
Damn!
Why you shouting?
Báwo ni ẹ ṣe ṣẹlẹ̀?
Kan bíbá yín yẹn ló máa wà. Ó wà nínú o.
Gbégbégbégbégbé gbégbé, ó ṣe fún wa ni. Sórí ẹ̀ pé ṣá, kí ni gbogbo pálapàla tó ń perform? Oh, bó ṣe yọ̀dí yẹn sí mi sìn kí wọ́n máa fún ẹ dọ́gì, àbí? Kí ló expect? Wá wá, jẹ́ kí orí ẹ̀ pé tí ò bá wáwọ́ gbogbo nonsense ìbọ̀lẹ̀, màá sọ fún àǹtí ẹ̀ kó má jẹ́ kó débi mọ́.
Ṣé ìwọ ò mọ̀ wípé àwọn ìfẹ́ kan wà kò máa need àti lọ any length kó lè achieve nǹkan tó bá fẹ́?
Oh, so reason nìyẹn tó fi wá ń ṣe bí ẹlẹ́mìí èṣù. You are doing like evil.
Babe. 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 Babe.
Without number, ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Ọkọ mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe é lórí? Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ha! Ha! Bá mi sọ̀rọ̀ náà, kí ló ṣe ẹ́?
Olólùfẹ́ mẹ́ta, three lovers.
Ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ah, ṣó gbóná ni?
Ó gbóná, ó gbóná.
Ó lè wá gbóná lọ́wọ́ tèmi, pẹ̀lẹ́, jẹ́ bẹ́ẹ̀ ṣe. Ah, orí pé ó wù ní.
Wo, jẹ́ kí kinní ìtutù náà.
Ah, pẹ̀lẹ́, kó gbóná. Ah, jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe ẹ́. Jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe. Kó gbóná, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Má tún fi sí omi gbóná mọ́ o.
Ah, jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe. Ah.
Ìwọ ọkọ mi, báwo ló ṣe wá ṣe tó fi orí fi gbogbo ara pa báyìí?
Ah, ìyàwó mi, ká ṣáà máa dúpẹ́ ni o. Because mi ò lè imagine báwọn guys yẹn kàn ń drift lórí highway. Wọ́n lé mọ́tò mi. In fact, gbogbo the whole scene níṣẹ́ ló dàbí Hollywood film. Ó dàbí America film. Ṣé owó 007?
Mo wo fíìmù yẹn.
James Bond.
Mo wo fíìmù yẹn.
Tó bá wo The Killer, bí àwọn mọ́tò yẹn ṣe ń sáré lọ́ ṣe ń lé mi. Èmi náà wá ṣe kí ni, mo wá gbá mọ́tò mi sí 180. Mo wá fẹ́ lọ bí pépà lórí express. Mi ì tí rìn ju 2 minutes lọ, mo kàn gbọ́ pọ́sà.
Jésù Olúwa!
AK-47 làwọn guys yìí lò. Yes, I'm so sure because bí mo ṣe gbòòrò ìbọn yẹn, AK-47 ni. But ìbọn yẹn ò bá mi.
Ah, Olúwo ṣe, ẹlẹ́dàá mi ò ṣe o.
Bá ṣe ń lọ nìyẹn, wọ́n padà, wọ́n sì ń tẹ̀lé mi. Ibi tọ́lọ́run ti wá yọ mí jù ni pé mo gbé orí kúrò níbi seat mọ́tò báyìí pé kí n check wọn bí mirror báyìí, ìbọn kò wọlé síbi seat yẹn ni. Ibi seat tí mo ti gbé orí kúrò níbọn yẹn wọ̀.
Olúwo ṣe tó jẹ́ kí n dopó ọ̀sán gangan o.
Ọlọ́run ṣe, ìyàwó mi, o ò lè imagine bí mo ṣe escape gbogbo obstacle yẹn o.
Ah, Olúwo ṣe o.
Tí mo wá wo mirror, mo rí i pé wọ́n ṣe ń tẹ̀lé mi. Kí ni mo wá fẹ́ ṣe? Mo dẹ̀ ti wà níbi roundabout tó wà níbi Gwarinpa yẹn, níbi City Mall.
Ẹ mo mọ bẹ̀ yẹn.
Àwọn bíi site tó ń ta lọ́wọ́ yẹn, mo kàn ìwọ́nú gbó yẹn kan lẹ̀ ni. Kò tán síbẹ̀, àṣà àwọn guys yẹn ti lọ gba other exit wọlé. Àwọn kan tẹ̀lé mi, àwọn kan ti lọ gba wájú wọlé, bó ṣe mú mi sáàrin nìyí. Wọ́n rò pé, ah, kí ni mo tiẹ̀ fẹ́ ṣe? Mo kàn rántí ẹsẹ̀ Bíbélì tó máa ń sọ pé kí n kà tí wọ́n bá wà nù problem yẹn. Mo kàn sáré kà ní. Ìgbà tí mo wá kà tán, mo kàn bọ́lẹ̀ láti inú mọ́tò ni. Àwọn náà kọ́ bọ́lẹ̀ ni. Àwa jọ pàdé láàrin. Ó náà guys méjì kan wọ́n ní gẹ̀. Àwọn méjì ló kọ́kọ́ jáde láàrin èrò yẹn. Mo kàn ka ẹsẹ̀ méjì sẹ́yìn. Ìkan fò wá láti right, ìkan fò wá láti left. Sórí tí máa bẹ̀rẹ̀ báyìí, àwọn tó fò wá yẹn, àwọn méjì, wọ́n kàn lárí mọ́ra wọn ni. Pọ́!
Olúwa.
Tó lárí mọ́ra wọn báyìí, mo kàn fọ opportunity yẹn pé kí n wọ mọ́tò kí n jápa báyìí.
Yé! Ah, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Orí yẹn sàn mi wá ni.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Tí máa ní kí n wọnú mọ́tò kí n jápa báyìí. Mi ì mọ̀ bí ágá yẹn dọ̀fẹ́ ni. Mi ì mọ̀, from nowhere. Kó fọ pákó yẹn mọ́ mi lórí ni.
Jésù! Ah!
Ah, ó terrible.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Everywhere kọ́ dark ni.
Ah, pẹ̀lẹ́.
Tí everywhere ṣe dark báyìí, mo kàn lajú ni. Mo kàn ráwọn ìyá mẹ́ta kan ni. But ó dà pé àwọn ìyá yẹn ló rescue mi.
Ah, wọ́n ṣe, wọ́n ṣe.
Torí ìyẹn yìí ò tẹ̀ wá ń ṣe issue èyí tó máa ń gbomijé lójú mi jù nu gbogbo ọ̀rọ̀ yẹn.
Ah! Kí ni àkáyì? Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Èyí tó máa ń gbomijé lójú mi jù nínú àwọn ọ̀rọ̀ yẹn ni pé.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ìyàwó mi, má jẹ́ kí n sọ.
Pẹ̀lẹ́ sọ, ah, sọ pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ó ṣáà máa àwọn ìyá tí mo sọ pé wọ́n help mi yẹn.
Ẹ wọ́n ṣe, wọ́n ṣe.
Àwọn ìyá yẹn ló wá ń sọ fún mi pé wọ́n ò rí báàgì inú mọ́tò mi, pé àwọn guys yẹn ti gbé báàgì lọ.
Ṣé báàgì wo?
Ah, ìyàwó mi, ṣé mo lè survive kìíní báyìí? Báàgì ₦10 million tí mo fẹ́ fi lọ execute contract.
Olúwa o!
Babe. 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 Babe.
Dára.
Babe!
Ah! Wèrè làwọn aáyán ìṣá. Aáyán ìtì aáyán. Ah, babe. Báwo lẹ ṣe ṣe tí aáyán fi pọ̀ nínú ilé tó yìí? Orí orí òun tún nìyẹn.
Three years. But I want you to be my only love. And I did with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Tóyìn, báwo ni mo ṣe jẹ́ sí ọ?
Ah, àǹtí mi, irú question wo ni?
Ìbéèrè tí mo bí ẹni kò dá mi lóhùn fún, báwo ni mo ṣe jẹ́ sí i?
But àǹtí mi lẹ jẹ́ náà, mi ò mọ reason why tẹ ṣe tún béèrè báwo lẹ ṣe jẹ́ sí mi.
Good. So ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ àbí? Ṣó wá yẹ kádìyẹ máa jẹ fún ara wọn?
Adìẹ jẹ fún ara wọn. Mi ò understand nǹkan tẹ́ ń sọ. Kí ló ṣẹlẹ̀?
Ok, kò yé ẹ àbí? Ok, mo bọ̀. Màá jẹ́ kó yé ẹ sìn.
Mi ò understand fídíò yìí, àǹtí mi. Àwọn wo lélẹ̀?
O understand video yìí? Ṣó fẹ́ sọ fún mi pé o mọ̀ pé wà á boyfriend mi lélẹ̀ nínú screen?
Eléyìí ò jọ èmi o.
Kò jọ ẹ́, Tóyìn. Kò yé ẹ. Tóyìn, o ti gbàgbé pé eré tí ajá bá fogún ọdún sá, ìrìn fàájì ní fẹ́ ṣe. Ṣó rò pé bí ọkọ mi ṣe máa ń yọ kọjá lẹ́gbẹ̀ẹ́ mi wá sọ́dọ̀ ẹ lóru, ṣó rò pé mi ò mọ̀ ni? Gbogbo ẹ̀ pátá ni mo mọ̀, mo máa ń pretend bíi pé mi ò mọ̀ ni. Lóru ọjọ́ kan, mo trace ọkọ mi jáde lóru bó ṣe dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. Gbogbo ohun tẹ́jẹ̀ ṣe ni mo mọ̀, gbogbo bó ṣe ń dún pátá ni mo mọ̀. Mo kàn pretend bíi pé mi ò rí nǹkan kan àbí mi ò gbọ́ nǹkan kan. Tóyìn, ó dẹ̀ pé rẹ lọ́mọ ìyá mi. Tọ́ba lómi ló máa ṣẹja jiná. Tóyìn, máa jiyàn. Mi ò expect irú nǹkan báyìí sí i rárá rárá. Sórí gbogbo nǹkan tó ṣe fún mi yìí, ó dùn mí gan. Ṣe ló ń ṣe mí bí kí n pa ẹ́.
Ah ah, àǹtí mi.
Yes! Ṣùgbọ́n ẹ̀jẹ̀ mi tó jẹ́, mi ò jẹ́ n lè ṣe bẹ́ẹ̀. Nítorí èrè kí ni mo fẹ́ gbà kí n pa ọmọ ìyá mi nítorí ọkùnrin? If not, ah, Tóyìn, tí n bá ní kí n challenge ẹ after that night, mo mọ̀ pé o máa deny torí mo mọ irú èèyàn tó jẹ́. Òun ló jẹ́ kí n lọ plant hidden camera sínú yàrá ẹ̀. Now tí mo ti wá mú yín lọ́rùn ọwọ́, so Tóyìn, what do you have to say? Can't you talk?
Ẹ wò, àǹtí mi, mi ò fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ ni o. Ṣe rí boyfriend yín tẹ̀ ń wò yẹn? Boyfriend mi tẹ́lẹ̀ ni. Ọjọ́ tí mo rí ń bìbà yìí lọ́dọ̀ yín lọ́jọ́ yẹn, èmi náà mo wà surprise pé ah, boyfriend mi ó tún fẹ́ ẹ̀gbọ́n mi.
Kí ló mean? Boyfriend ẹni ta ni? Ṣé o mọ ibi tó ń gbé ní débi tẹ̀fẹ́ meet rárá rárá? Have you ever met him before?
Àǹtí mi, ṣé ẹ gbà mí gbọ́ ni?
Ṣé kìí ṣe pé wọ́n ṣépè fún un? Kí n gbà ẹ́ gbọ́ bí báwo?
Okay.
Tẹ́ ẹ bá gbà mí gbọ́, ṣe rántí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí mo pàdé boyfriend yín nílé ọ̀dọ̀ yín bíbá?
Ẹja tútù yẹn bó ṣe máa ń bá mi ṣe. Kí n wá lọ freshen up, kí n jẹ, kí n tún wá jẹ ẹni tó sè mọ́.
Bẹ́ẹ̀ tí ẹ rí jẹgúdú jẹrá.
Àǹtí mi o, mo ṣẹ̀ṣẹ̀ download àwọn new design kan ni and I'm very sure pé máa like ẹ̀, so mo ní kí wá fi hàn yín.
Oh, my bad. Babe, jọ̀ọ́ má bínú. Àbúrò mi ti wà bíbá ẹ̀ látọ̀sán àná. Mo ti gbàgbé kí n sọ fún ẹ. But bó ṣe dé yìí, mo fẹ́ kó relax kí n tó sọ ni. And orúkọ ẹ̀ Tóyìn ni. Tóyìn, meet fiancé mi. His name is Taiwo.
Okay. Ẹ káàsán, Táíwò.
Ẹ káàsán.
Àǹtí mi, ẹ jẹ́ kí n excuse yín. Àwọn picture yẹn máa send ẹ̀ sí WhatsApp.
Okay.
Alright.
Okay, mo ti gbọ́. Babe, kí ló ṣẹlẹ̀? Ṣé o like àbúrò mi? Àbí kí ni kó máa lọ ni?
No. It's okay.
Hello, Brother Taiwo. So, ibi wà nílé yín. Anyways, nice meeting you.
Nice meeting you. Ta ló ń sọ̀rọ̀?
Èmi ni, èmi àbúrò Dára ni, mo ṣẹ̀ṣẹ̀ meet yín sínsìn ni.
Wo, láyéláyé ẹ̀, láyéláyé ẹ̀ ni mo sọ, má pe fóònù yìí mọ́. Kí ni problem ẹ̀? Ok, o rò pé mi mọ̀ pé wọ̀ ni. Mo mọ̀ pé wọ̀ ni, èmi náà kọ́ pretend bí pé mi mọ̀ ẹ́ ni. So format tẹ̀mí ṣe olóṣó yín sìn ní yàrá.
Wo, ìwọ ló mọ̀ o. Ibi tí a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ń bẹ̀. And mind you, a ní date lálẹ́ yìí. Tí àǹtí mi bá ti sùn, you can come over.
Wá, ṣé wọ́n dí ẹ ni? Like, are you mad? No, tell me, are you? Wá, wá. Tí o bá tún pe fóònù, màá ní kára sọ pa ẹ́. Irú rubbish wo lélẹ̀?
Bíbí ìwọ àti talẹ́jọ́ ń gbéra yín ṣépè lórí fóònù.
Ah, àwọn idiot kan máa ní lọ́kàn ní mi lára lórí fóònù. And I don't even know this idiot from Adam. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pe fóònù.
Jọ̀ọ́, calm down, ọkọ mi, jọ̀ọ́.
Ó tiẹ̀ ti stress mi.
Sorry, sorry, calm down, sorry, sorry. Calm down, please. Jọ̀ọ́.
Uncle Taiwo, ẹ̀yin àti ta lẹ̀ ń jà? Àtinú yàrá ni mo ti ń gbọ́ voice yín, kí ló ṣẹlẹ̀?
Kò yé mi náà. Babe.
Àǹtí mi, kí ló dé? Ṣẹ́yìn àti wọn ní jà ni?
Wo, òun àti èèyàn kan lọ́jọ́ ń pariwo lórí fóònù. Mo dẹ̀ wá sure pé nìyẹn múnú bí ni. Máa ohun tí ẹ̀jà ló máa yanjú ẹ̀.
Kàn take it easy o.
No, dúró ná, Tóyìn. So ìwọ ni Táíwò ṣépè fún lórí fóònù níjọ́ yẹn?
Yes now. Tẹ bá notice, ẹ máa rí pé ìgbà tí mo padà dé tí mo wá béèrè pé kí ló ṣe Uncle Taiwo, ẹ rí bọ́n ṣe wò mí, tán ṣe work out. Mi ò lè parọ́ fún yín náà. Ẹ ti wá rí pé evidence nìyẹn wípé mo mọ̀ rí tẹ́lẹ̀. Tí mi ò bá mọ̀ rí tẹ́lẹ̀, báwo mo ṣe ní nọ́mbà ẹ̀? Ṣé bó ṣe sáré dé ní ọjọ́ yẹn tí mo kàn meet ẹ ni mo ṣe sáré gba nọ́mbà ẹ̀? Ẹ̀yin náà ẹ wò ó náà.
Ah, èyí tó bá wá rí bẹ́ẹ̀, kí wá ló fà á tó fi ń ṣépè fún ẹ lórí fóònù jọ yẹn?
Àǹtí mi, ṣe rí nǹkan tí boyfriend yín ṣe lọ́jọ́ yẹn? Ó normal now. Kò fẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀. In fact, bí mo ṣe wà yìí, oyún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti ṣẹ́ fún. Mi ò fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ nítorí mo rí pé ẹ like ẹ or something. Tẹ́ ẹ bá ṣọ́ra yín, yóò máa ṣe the same thing fún yín, yóò máa ṣẹ́yún fẹ́yìn náà.
Oyún mẹ́ta, Tóyìn?
Bẹ́ẹ̀ni.
Hey, ìyẹn pọ̀ o.
Àǹtí mi, ṣe rí nígbà tó sọ mí di kòròfo tán, ó tún wá move sórí ẹlòmíì, which is ẹ̀yin. And same thing tó máa ṣe fún yín náà nìyẹn. After tó bá ti ṣe fún yín tán, á tún wá padà sórí ẹlòmíì.
Ọ̀rọ̀ ló sọ o. Hey.
Àǹtí mi, ẹ má gbàgbé o. Ṣé mọ̀ pé married man ni? Ó dẹ̀ nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ gidi gan. In fact, ṣé mọ̀ pé court wedding ló ń ṣe? Tó túmọ̀ sí wípé kò sí nǹkan tó fẹ́ fi èmi àti yín ṣe. Yes now, tó bá ti gbádùn wa tán, á tún move on pẹ̀lú life ẹ̀.
Hello, Dára.
Mo ti sọ fún ẹ pé tí n bá ti wà lé, má máa pè mí. I'll call you myself.
Ẹjọ́ èmi náà kọ́ ọ, mo ti miss ẹ ni.
O ti miss me. Anyway, ẹ máa wá bí n ṣe máa wá sọ́dọ̀ ẹ. Máa wá bí n ṣe máa wá sọ́dọ̀ ẹ.
Irọ́ o, èní gangan ni kò wá. Make sure you come this night.
Ah, irọ́, irọ́, irọ́ o. Alẹ́ yìí ò lè possible. Báwo ṣe máa máa bọ̀ lálẹ́? Mi ò plan ẹ̀ tẹ́lẹ̀ náà.
Ó dá, ìgbà wo ló máa wá sọ́dọ̀ mi?
Màá wá sọ́dọ̀ ẹ̀ láàárọ̀ ọ̀la. Kí n tó débi iṣẹ́, màá kọ́kọ́ dọ́dọ̀ ẹ̀. Màá jí kúrò lé ni.
Màá máa retí ẹ, ò gbọ́dọ̀ má wá o.
Okay, bye.
All right then. So take care. Bye.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Olólùfẹ́ mẹ́ta, three lovers. Bó mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Dára. Dára.
Oh, babe. Ó ti dé. Káàbọ̀, mo ti miss ẹ.
Stop ẹ. Mi ò ṣe ẹ náà. Ṣé ìwọ ni Dára ni? Dára ló pè mí, so òun ni mo wá rí.
Kí ló ń ṣe ẹ́? Dára bí báwo? Anyways, ó ti wà ń bínú and Dára kú sílé. Jẹ́ ká sáré wọlé, bó tilẹ̀ jọ̀wọ́ kan ká sáré lọ ṣe.
Ah, ló máa ń ṣe ẹ náà. Ìwọ náà ló sọ pé Dára ò sí ilé. Ó possible kò sáré jáde. So, ó mọ̀ pé bí yóò save mi. Kò sí nǹkan kan tá a fẹ́ ṣe láàárín. Okay. Kó má dàbí ẹni pé, kí n tó lọ, màá wá sí àárọ̀ ọ̀dọ̀ ẹ̀. Whatever ọwọ́ kan tó bá fẹ́ ká ṣe, a máa ṣe, but not right here.
Kí ló ń ṣe ẹ́ náà? Moreover, Dára ò sí nílé. Láì ṣe pé èmi àti àṣẹ̀ṣẹ̀ jọ máa ṣe kínní. Kàrámọ̀ ẹ̀ ti pọ̀ jù.
You see, listen, mo ti sọ pé kí n tó lọ, màá wá sí yàrá ẹ̀, so be it.
Anyways, kò sí wàhálà. How about kissing? Ó ṣáà máa lè ṣe yẹn.
Only that kiss ni o.
Yes.
Àṣé lóòótọ́ ni.
Àǹtí mi, ṣé mi ò sọ fún yín? Ṣebí bí mo yẹn sọ fún yín látijọ́, ẹ feel pé mò ń parọ́ mọ́ boyfriend ẹ or something. Ṣe bóun lè léyìn sí ojú yín ti já, ẹ ti rí fúnra yín. Ká ní pé ẹ tètè wọlé sí, ó máa tún kiss mi bó ṣe wà. A tún máa wọnú yàrá lọ.
God. Tóyìn, ṣé ẹ̀yin méjèèjì ẹ set me up? Is this a setup?
Òpònú, aláyérádà, cheater.
What? Dara.
Olólùfẹ́ mẹ́ta, three lovers. But I want you to be my only love. And I dare with you times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, oh.
Babe. Ìyàwó mi. Baby.
I'm coming.
Ah, lóde.
Ah, ó ti ṣe tán ni.
Ṣé ó ṣì ń dáná lọ́wọ́?
Ó kù díẹ̀ kí n ṣe tán. Rice yẹn náà ló kù kó dry.
Ìyàwó mi. Mo ní kí n béèrè pé ₦10 million tájọ sọ yẹn. Ṣé o sure pé mo ṣì máa rí owó yẹn gbà before weekend?
Ò fọ́ ní ṣàìrọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Èwo ní ṣó máa rí gbà? Ah, ó máa rí gbà náà. Ah, ṣe bó wà wà méjèèjì ni and business ló fẹ́ fi ṣe. Tó bá fi ṣe business, tó bá tún dá padà síbẹ̀, wàá tún fi profit sí. Owó pọ̀ sí ni now.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, ìyàwó mi, ọ́fíìsì àgùnrí ẹ̀. Ó mọ̀ pé mo sọ fún ẹ pé mo ní conference láàárọ̀ yìí.
Ó sọ bẹ́ẹ̀.
Wọ́n ti ń pè mí fún meeting yẹn. Ká tẹ̀ ní Zoom call wà láò ní mi ní kúrò lè máa kọ́ ṣe lórí ẹ̀. Bẹ́ẹ̀ mo ní láti máa lọ báyìí.
Ah, rice yẹn kàn dúró bí 5 minutes kí rice yẹn kàn fi gbẹ.
Ah, ìyàwó mi, mo ní lè dúró.
Ah.
Ó ti yẹ, mi ò ní lè dúró because àwọn tó ń dúró dè mí bẹ́ẹ̀, àwọn MD, àwọn ọ̀gá ilé iṣẹ́ ni. Kò dẹ̀ ní dáa kí n dá wọn dúró síbẹ̀. Àbí ṣé o fẹ́ kọ́ gbé contract wá fẹ́ lómi?
Rárá.
Ẹ̀hẹ́n. Ẹ̀bẹ̀ kó má wá dàbí ẹni pé mo kọ oúnjẹ sí ẹ lọ́wọ́. Ẹ̀ bóyá kó package ẹ̀, kó bá mi gbé wá sí ọ́fíìsì tó bá ti dọ̀sán.
Ìyẹn náà dà, ìyẹn náà wà òkè.
Ẹ̀hẹ́n. So let me just be on my way.
Sí wàhálà. Àwọn á da wàhálà nù gbà.
Okay, jẹ́ n gbé, mo rántí gbé báàgì mi.
Okay.
Olólùfẹ́ mẹ́ta, three lovers, bó mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Dára, kí ló dé tó ń ṣe báyìí fún mi? Ṣé bó mọ̀ wípé mo nífẹ̀ẹ́? And right from time, mo mọ̀ pé kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ò ní ṣe fún ẹ. Then kí ló dé tí everything kan wá change? Kí ló dé tó ń ṣe báyìí fún mi?
Wo, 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 má preach love or anything fún mi torí wọ́n ti sọ story ẹ̀ fún mi.
Kí ló mean? Dára, ó ní wọ́n sọ story mi fún ẹ. Ta ló sọ story mi? Kí ni mo ṣe?
Wo, má rò mí lẹ́jọ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwà tàbúrò mi pátá báyìí làbúrò mi ti ṣàlàyé fún mi. Kò ṣe nǹkan tó gbé mi wá bí ìbàyìí ni. Mo wá láti sọ fún ẹ pé ó ti tán láàrin mi àti ẹ. A dẹ̀ ti move sí another phase nínú relationship yìí.
Come on, Dara. Má sọ fún mi pé it is over between us. Just like that. Ah. Ṣé bó ṣe ṣe nìyẹn? Ó ti wo bí ta ti ń bá bọ̀. O ò ní láti sáré believe àbúrò ẹ̀ bẹ́yẹn náà. Wá ṣáà tiẹ̀ gbọ́ explanation látẹnu tọ̀dọ̀ mi náà. Dara, I can tell you anything you need to know about your sister. She's evil. Evil lọ́wọ́ yẹn náà.
Wo, mi ò ní láti believe nǹkan tó fẹ́ sọ torí mo ní evidence lọ́wọ́.
Evidence?
Yes.
What do you mean by evidence? Kí ló ń ṣẹlẹ̀? What's going on?
What's this? O ò lè sọ̀rọ̀ ni.
What is footage wo leléyìí? Footage wo leléyìí?
Kí ló jọ?
Babe, níbo ló ti rí footage?
Don't ever try to call me your babe again. Má try láti pè mí babe ẹ̀ mọ́ because it is strictly business between me and you. Ṣó ló dájú ni? Má jẹ́ kó mọ̀ pé mi ìwọ mi ò gbádùn.
Dara, stop this already. Ah, kí ló dé gan-an? I told you it is not my fault. It is all Toyin's fault. Ó lè wá ṣe bí ẹni pé àbúrò ẹnìkan ló right. Ṣé mi ò ní sọ side story tèmi?
Ṣé o sọ fún mi pé o mọ Tóyìn mi tẹ́lẹ̀? Did you tell me that?
Mo believe pé kò necessary kí n sọ fún ẹ pé mo mọ̀ ni because mi ò ní kankan ṣe pẹ̀lú ẹ initially.
Àǹtí mi, àwọn ẹjọ́ wẹ́wẹ́ yìí ti ń pọ̀ jù. A ní kẹ́ fún ní information tó wà nílẹ̀ kó lè mọ òògùn ẹ̀.
Well, o máa san ₦10 million àbí kí n dá gbogbo fídíò ẹ síyàwó ẹ, ìkan ló máa fọwọ́.
Please, Dara, please stop this already. Stop ẹ. Ah, àwọn tẹ̀yìn ladies yìí ń pè ń ti pọ̀ jù náà. Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, ẹ wò, ẹ má bàrùn jẹ́ rárá o. Ọlọ́run ṣe court wedding ló kúkú ṣe. Á bára ibi tí ó fẹ́.
No, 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 I won't take that. Ẹ wá tí ẹ̀yin méjì fẹ́ máa blackmail mi ni. Dára! Dára!
With you with us without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Jọ̀ọ́ dúró náà, Dára. Ṣé o ti ya wèrè ni? Dámilọ́, ṣé o ya wèrè ni? Báwo ló ṣe máa sọ fún mi pé kí mi send ₦10 million sí ẹ? Wá. Ṣé mo pààyàn sí ẹ lọ́wọ́ ni?
Oh, èmi ya wèrè lẹ́nu ẹ̀, èmi ya wèrè. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, nǹkan tó o ṣe ó ju kó o pààyàn sí mi lọ́wọ́ lọ. Ṣé olóò ya wèrè ni? Tó bá pẹ́ kó tó send owó yẹn sí mi, wàá bára ẹ ní gbogbo blog tó wà lórílẹ̀‐èdè yìí. Gbogbo òṣì tí wàá tó yìí ṣe yẹn, gbogbo ẹ̀ ni mo ti record sílẹ̀ tó bá mọ̀.
Ooo, nǹkan tó fẹ́ ṣe nìyẹn. O máa da sex tape mi sórí blog. Kí wàá ní kó ṣẹlẹ̀ sí career mi?
Nǹkan tó bá wùn kó ṣẹlẹ̀ sí career ẹ̀, ayé ẹ̀ bàjẹ́ nìyẹn.
O stupid, o stupid. Kí career tèmi bàjẹ́. Mo rò pé olórí burúkú ni ẹ́. Mo rò pé olórí burúkú ni ẹ́. Mi ò ní ₦10 million kankan tí máa fún ẹ. Kí ló ṣe 500K? Okay, come worst. Bó o tiẹ̀ fẹ́ gbowó, kí ló ṣẹlẹ̀ sí ₦1 million? Kí n send 10 million sí ẹ.
Wo ọ̀gá, mi ò ráyè ẹjọ́. Tó o bá ti lè send 10 million yẹn, wo, wàá rí ní tójú ẹ̀ máa rí. Ní tiẹ̀ nídìí transfer gan, cash ni mo fẹ́. Cash ni kò gbé wá fún mi.
Ìwọ ò ní di transfer, cash ni kí n gbé wá. Kí n gbé cash wá fún ẹ, tí má dẹ̀ gbé wá, o máa gbà. Dára, Dára, nǹkan tó ń bá mi ń perform yẹn, agbára ẹ̀ ò ní ká o. Agbára ẹ̀ ò ní ká o.
Final say mi nìyẹn. Tó bá wùn ẹ́ kó send ẹ̀, tó bá wùn ẹ́ kó má send ẹ̀, wàá bá rẹ̀ níbi tí ó fẹ́. Final say mi nìyẹn.
Kí lèmi gan bá kákàkiri lọ? Smellos làwọn ọmọ yìí náà. Smellos làwọn ọmọ yìí. Ah! Ilé mi náà wá dandan.
Bẹ́ẹ̀ bó jẹun mọ́ ni.
Ah!
Ó máa tutù, oúnjẹ máa tutù.
Mi ò kàn tí ẹ mọ̀ ní, mo ti lose appetite. Mi ò rò pé èmi ni màá jẹ oúnjẹ yìí o. Mo ti lose appetite.
O lose appetite bíi ti báwo? Jẹ oúnjẹ jàre, má jẹ́ kó tutù.
Ṣùgbọ́n nǹkan, bá mi prepare custard, mi ò lè jẹ oúnjẹ yìí mọ́.
Ok, tó bá jẹ́ yẹn ló fẹ́.
Bá mi rọ́ ṣúgà sí dáadáa kó lè lọ lẹ́nu mi.
Kò sí problem.
Sorry, ẹ rọra.
Ó ṣé ọkọ mi.
Bá fi ṣúgà sí dáadáa o.
Mo ti gbọ́.
With you with us without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Ah! Mo ti fi baṣọ jẹ́. Mo máa ṣàjẹ́ kí ìyàwó mi mọ̀ o. Ah! Àwọn ọmọ yìí ti ya wèrè o. ₦10 million. Can you imagine? ₦10 million kúrò nínú joint account. Èló gan ni gbogbo owó tó wà nínú joint account? Ah! Dára. Tóyìn. Ah, ẹ̀yin méje ní ẹ̀ ní ṣoríire ibi tẹ́ bá wà o. Ah, mo dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ yìí. Lè gba ₦10 million lọ́wọ́ mi. Just like that. Ah, ọmọ, àyàfi kí n yá ṣe assignment mi kó pé o. Torí ìyàwó mi ò gbọdọ̀ gbọ́ gbogbo nonsense tí mo ṣe yìí. Ok, tí má ti fi eléyìí sí tọ́ǹsìn, màá plot irọ́ yẹn. Mo lè ná fà ké ṣá orí mi. Ah, irọ́, irọ́. Tí má sọ pé àáké ni kò sápá lórí mi. Ok, ok, ok. Màá sọ pé fọ́ pákó mọ́ mi lórí.
Wọ́n á gbowó lọ. Báwo ló ṣe fẹ́ fọ́ pákó mọ́ mi lórí nígbà tí mo wà nínú mọ́tò? Anyway, mo ti mọ nǹkan tí màá ṣe. Màá wá rọ̀ yẹn pa náà ni. Because fuck up leléyìí o. Ah. Màá wá rọ̀ yẹn pa ni. Màá wá rọ̀ yẹn pa ni. Ah! Ah, ó tún ti yí mi lọ́wọ́. Màá sọ pé nọ́ọ̀sì ẹgbẹ́ ilé kan ló treat mi.
Olólùfẹ́ my three years. But I want you to be my only love. And I did with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Wow. Àǹtí mi. Ṣé mo sọ fún yín? Ká máa gba owó lọ́wọ́ bọ̀bọ̀ yìí. Ẹ sọ pé no, I love him o. Kìnìkan kìnìkan ẹ ṣe lover girls. Ṣé bóun ni ẹ̀ ń sìn? Òun láti gba ₦10 million. Eh? 10 good million, àǹtí mi. Hey!
Àbúrò mi, sórí business tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, a máa jẹ́wọ́ next year December ni.
In fact.
Ṣebí 10 million la gbà, èló ló ṣì tẹ̀? ₦10 million.
I'm telling you.
Ah, pé tó bá yá, a máa gba 20 million. Ṣé n burst brain ẹ̀? Tó bá wá lọ ṣídìílẹ̀ pátápátá, a máa gba 50 million.
Ha! Àǹtí mi.
Oh.
Hi! Ẹ̀yin kan tí wàá fẹ́ ja wèrè jù mí lọ báyìí. 50 million. Ṣé fẹ́ pa bọ̀bọ̀ yẹn?
Ọ̀gbẹ́ni.
Àǹtí mi, ẹ̀ ń tẹ́ claim pẹ̀ love.
Ah,
Okay.
tó bá lóun ò ní gbọ́, aago ò ní gbà.
Àwa gan ní gbà. A máa bá a débẹ̀.
Ó ti dùn mọ́ mi. Like serious.
Mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Ọkọ mi, má sọ fún mi pé torí ọ̀rọ̀ ₦10 million yìí ló ṣe kájọ látàárọ̀ báyìí tí mo fi lọ tí mo fi bọ̀.
Ìyàwó mi, ṣé kò tó rò ní? Ìwọ náà wo owó yẹn, a whole ₦10 million ó kúrò nínú joint account wa. Ìwọ náà wo, tó bá ṣe bẹ́ẹ̀ yẹn ń jáde kúrò nínú account every day, nígbà mélòó lówó fi ń tán? Ó tó rò náà. In fact.
Wo, òótọ́ ló sọ, àmọ́ sórí ₦10 million yẹn kò tí ì rìn jìnnà o, ó sì wà nítòsí.
Kí ni mo gbọ́ tó sọ sí?
Owó tá à ń sọ yìí kò tí ì rìn jìnnà, ó yìí wà nítòsí.
Ah, how come? Owó àtìgbà wo?
Dúró, mo ń bọ̀. Ọ́físà, ẹ máa bọ̀.
Ọ̀gá yẹn tì mí jọ.
Babe, ibo ló ti lọ fún àwọn runs girl yìí wálé?
Àwọn ta ni runs girl?
Ibo ló ti rán àwọn ọmọ ẹgbẹ́ ojú ọ̀nà? Bí bá mi sọ̀rọ̀ now, what's going on? Who are these people?
Farabalẹ̀, ṣó o rí nǹkan tó ṣókùnkùn sí àwọn ọmọ ẹ̀dá, kedere ní báyìí lójú Ọlọ́run. Ṣé wọ́n mọ̀ pé ọjọ́ tó ń mẹ́kọ̀ tó ń pe àwọn ìyàwó ẹ̀ ń bí báyìí, mò ń gbọ́ ẹ.
Àwọn ìyàwó àwọn? Babe, kí ló ń sọ náà?
Àwọn ìyàwó ẹ̀.
Babe, babe, I will not take that. Àwọn wo ni ìyàwó mi? Kí ló ń sọ now? I don't know these people. These people are stranger now. Mi ṣé mo rí ẹ rí ni? Mi ò mọ̀ wọ́n now, babe.
Wo, wo, fi ara balẹ̀, mi tí délẹ̀. Gbogbo nǹkan tá ẹ sọ lọ́jọ́ yẹn pátápátá ni mo gbọ́.
Mi ò ní ₦10 million kankan tí máa fún ẹ. Kí ló ṣe 500K? Okay, come worst, ó tiẹ̀ fẹ́ gbowó. Kí ló ṣẹlẹ̀ sí ₦1 million? Kí n send 10 million sí ẹ. Ìwọ ò ní di transfer, cash ni kí n gbé wá. Kí n gbé cash wá fún ẹ, tí má dẹ̀ gbé wá, ó má gbà.
Dára, Dára, nǹkan tó ń bá mi ń perform yẹn, agbára ẹ̀ ò ní ká o, agbára ẹ̀ ò ní ká o. Wà á post ẹ̀, wọn bí ẹ dá má post ẹ̀. Máa wo nǹkan tí máa ṣe sórí ọ̀rọ̀ owó tó sọ yẹn, but mi ní ₦10 million. Ìyàwó mi, má mix ẹ̀ pọ̀ mọ́ra wọn.
O ò dẹ̀ fi ara balẹ̀, ara balẹ̀ náà. Nígbà tó wá béèrè owó lọ́wọ́ mi, tó ló fẹ́ fi ṣe business, tí mo dẹ̀ mọ̀ pé ò fi ṣe business, ìyẹn ló wá ṣí mi ní ojú tí mo fi ń ṣọ́ ẹ. Mo wá rí i pé o sùn, mo wá lọ wo WhatsApp ẹ, mo wá rí i pé there is this lady tó ń jẹ́ Dára. Ọdún mi mélèé tó jẹ́ inú àwọn méjèèjì, òun ló máa ń send owó joint account wa sí àti personal money tèmi tèmi máa ń yá ẹ. Ọdún o kò bí mi nú o, it's okay.
Ìyàwó mi, kò rí bẹ́ẹ̀. Listen sí mi, jẹ́ kí n tiẹ̀ explain. Tí bá explain, ó máa understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
O ò ṣe ní sùúrù díẹ̀ náà, má rush rárá, farabalẹ̀, mi ò tí ì délẹ̀. Nígbà tí mo tún wá rí i pé this same person, òun ló tún threaten ẹ, tó ń béèrè ₦10 million lọ́wọ́ ẹ, ó ní mo ṣe lọ sí police station, tí mo ṣe lọ report case yìí. Ibẹ̀ náà ti arrange àwọn ọlọ́pàá yìí fún mi, tá a fi tẹ̀lé ẹ lọ sí ibi tó ń gbé ₦10 million lọ.
Wo Tóyìn, àwọn frontal wig tí mo send sí ẹ̀yìn, jọba mi wo méjì tó dá ń bẹ̀ kí n sáré ṣe 2 meter.
Ah ah, àǹtí mi, odidi 2 million nínú 10 million? Kí ló ṣẹlẹ̀? Èló lèmi fẹ́ wá gbà?
Ó ṣàmọ̀ pé mi lẹ̀gbọ́n ẹ̀. Ok, máa fún ẹ 4 million, máa mú 6 million.
Ah ah, àǹtí mi, 6 million lọ́hùn lọ́hùn? No, kò lè work bẹ́ẹ̀. But a lè ṣe báyìí, ọlápẹ́ jẹ́ àǹtí mi, máa gba 4.5 million, ẹ̀yin máa mú ìtò.
Ok, ó ti lọ́ ń gbà yẹn.
Freeze! You are under arrest.
Ah ah, under arrest for what?
I don't understand. Kí la ṣe?
Abẹ́ta kẹgbẹ́nu yín dákẹ́, cause anything tẹ́ bá sọ òun la máa lò against you ní court of law. Move!
Abẹ́tà kẹ́ dìde kí tó fìbọn fọ́ yín lẹ́sẹ̀.
Kí ló ṣẹlẹ̀ náà?
Stand up! Move it!
At least ẹ máa sọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀.
Àbí?
Kọ́ lè wọlé kẹ́ wá arrest wa bẹ́ẹ̀.
You move it.
Ṣé mo lè mú fún? Ah!
Move it! Fún wo lẹ mú? Move it!
Ibẹ̀ láti ráwọn criminal yìí mú.
Ẹ́, àwọn ìwo làwọn criminal? Àwọn ta ni criminal?
Shut up! Are you stupid?
Madam, ọkọ yín gangan ni criminal. Nítorí pé ó fún àbúrò mi ní oyún ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ó dẹ̀ ń ṣẹ̀ fún. Níbo ló ti ń ṣe irú ẹ̀? Oyún ẹ̀mẹ́ta.
Ilé ọmọ mi ti bàjẹ́.
Imagine!
Shut up your mouth! Ah, kí ló ṣe náà, Dára? Kí ló ṣe náà? Stop it! Stop it, jọ! Ah, Dára, I won't take that from you. Kí ló mean? Wá, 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 wá. Ta làbúrò ẹ̀?
Tóyìn, of course.
See, Tóyìn làbúrò ẹ̀. Tó bá jẹ́ Tóyìn ló ń sọ, I don't know Tóyìn from Adam. Mi ò mọ̀ náà, mi ò mọ̀ kíní burúkú ìrì náà.
Ó yá, fi ojú ẹ̀ méjèèjì búra pé ò mọ Tóyìn rí.
I don't know her from Adam.
Tóyìn tó máa lọ ń sùn tì lálálẹ́, ṣó rò pé mi ò mọ̀ ni? Gbogbo ìta bá tó yọ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ máa lọ ń bára yín lálálẹ́, ṣó rò pé mi ò rí?
Sí, jẹ́ kí n sọ fún ẹ, gbogbo eléyìí torí tèmi àti Tóyìn jọ ń ṣe yẹn, ó blackmail mi ni. Gbogbo nǹkan yẹn, ó force mi ni. Now, ìwọ ni kò farabalẹ̀ kí n explain bọ́rọ̀ ṣe jẹ́ fún ẹ. Ṣé o rántí ọjọ́ tá a lọ sí Superstore, tí mo dúró de ẹlẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, tí mo sọ fún ẹ pé there is one fine girl tó walk up to me, tó lóun fẹ́ gba nọ́mbà mi?
Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, oh. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, oh.
Uncle.
Ẹ ra o.
Ẹ handsome gan o.
Ẹ ṣe.
Ṣé àdúgbò yìí lẹ ń gbé?
Kò ń ṣàdúgbò yìí ni mò ń gbé, but mo wá ṣe nǹkan lérí àyè.
Oh, no wonder tí mi ò fi rí ojú yín rí ládùúgbò yìí. Anyways, Tóyìn lórúkọ mi. Ṣé mo lè mọ orúkọ yín?
Má bínú, ṣé kò sí?
Kò sí nǹkan kan, mo kàn wish láti mọ orúkọ yín.
Anyway, Táíwò lórúkọ mi.
Oh, Táíwò, that's nice. Mi ò wá mọ̀ bí ẹ lè fún mi ní WhatsApp number yín.
Ká jọ máa chat.
See, let me tell you, mo ní girlfriend. In fact, òun gan ni mò ń dúró dè ń bíbá. Tó bá pẹ́ jù ń bẹ̀ yẹn, ó máa bá ẹ ń bẹ̀. What's all this?
I love that. Wow. Anyways, I love your honesty because tó bá jẹ́ àwọn ọkùnrin míì ni, wọn ò ní ever sọ láéláé pé àwọn ní girlfriend. In fact, àwọn fúnra wọn ló máa béèrè nọ́mbà mi. But kò bad. Ṣẹ gbọ́, èmi àti yín a lè jọ máa sọ̀rọ̀ WhatsApp náà, kò ní meaning.
Sori, mo respect ẹ a lot. Tó bá jẹ́ lómi ló kàn fọwọ́ kàn mí ní àwọn bẹ́yẹn, mo lè dìgbà jùlù. Mo sọ fún ẹ pé mo ní girlfriend, ó dẹ̀ ṣe ń pressure mi, kí ló ṣẹlẹ̀ gan?
Anyways, Uncle Taiwo, mi ò sọ fún yín pé mo fẹ́ jẹ́ girlfriend yín náà. Mo kàn fẹ́ ní WhatsApp number yín kí èmi àti yín jọ máa chat. Kò bad now. Ẹ fún mi nọ́mbà yín.
Kí n tẹ nọ́mbà mi síbẹ̀?
Yes now. Ẹ̀yin lẹ sọ́nsìn pé ń dúró de girlfriend yín, ṣe fẹ́ kó bọ́ síta kó wá bá yín? Just give me your number, we'll talk.
Hello. Mi ò like gbogbo embarrassment yẹn. Take your phone.
Taiwo. Máa chat yín, kẹ́ make sure pé ẹ reply mi o.
Wo, sórí nọ́mbà tí mo fún ẹ yẹn, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run. Don't ever call that number. Má pe aago yẹn. Mo kàn fún ẹ because mi ò fẹ́ kí girlfriend mi bá ẹ níbi tó dúró sí yẹn. If not, mi ní fún ẹ.
Anyways, I'll chat you up. Bye bye.
Oríṣiríṣi. Ẹ kí lélẹ̀ náà wá ń ṣe látàárọ̀ báyìí?
Babe, I'm sorry for keeping you waiting. Jọ̀ọ́ má bínú, I'm sorry. Má bínú now.
Ó ti pẹ́ jù náà.
Má bínú, I'm sorry.
Ẹ nǹkan tó wá lọ gbé dà?
Eh, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹrù yẹn ti wúwo jù. Mo wá ní kí n drop ẹ̀, tá bá dẹ̀ ń lọ, á dẹ̀ pick ẹ̀. Àbí kí ló rò?
Kò sí wàhálà.
Okay.
Ẹ but kí ni ilé ayé yìí tiẹ̀ wá dàgùn?
What's that?
O lè believe pé ibi tí mo dúró sí, there is one fine girl. Tó bá rí ọmọ yẹn bó ṣe fine. O tiẹ̀ lè believe nǹkan tí fẹ́ sọ fún ẹ.
Really?
Ó dẹ̀ walk up to me. Ó dúró sẹ́gbẹ̀ẹ́ mi bí. Ó dẹ̀ ẹ o, uncle, ẹ fine gan o. In a nutshell, ó kàn ṣáà flirt pẹ̀lú mi bí báyìí.
Babe. O sure? Àbí wọ́n ló toast ẹ̀, 'cause.
Ṣe rojú ayé. Ṣe rojú ayé. Nǹkan tó ṣe ń sọ̀rọ̀ fẹ́yìn obìnrin lélẹ̀. No, mo ò ṣeré náà. Nígbà tí o ò sí bí, mo dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ pé, ah, fine girl kan ó walk up to me o, ó ní mo fine o. So ìyẹn ń sìn, ó ti ń jẹ́ kí n máa regret báyìí.
Okay, I'm sorry. Má bínú now, má bínú.
No, it's okay.
Má bínú now, mo mọ̀ pé tó bá ti ń bínú ló máa ń ṣe báyìí. Okay, I'm sorry, baby, now. Sorry, I'm sorry. Let's go.
Listen, Olúwa ṣì máa ń dára.
Oh, baby.
Ṣé mo lè cheat lórí ẹ ṣá? I will never cheat on you. Ó jẹ́ kó mọ̀.
Are you for real?
Oya, smile for daddy. Anyway, jẹ́ ká lọ àròjọ mùsùlùkùn.
No problem now. Let's go.
Okay.
All right.
No problem.
Ṣebí Tóyìn ni wọ́n wá sọ fún mi sí pé I don't know Tóyìn from anywhere. Gbogbo nǹkan tó ṣe yẹn, ó set me up ni. Nígbà tí mo padà rí Tóyìn nílé ọ̀dọ̀ ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí threaten mi. Ó lóun máa sọ fún ìyàwó mi, nǹkan tí mo dẹ̀ sá fún náà ló ti ṣẹlẹ̀.
Àǹtí mi, ẹ má dà lóhùn, irọ́ ló ń.
Bẹ́ẹ̀ni òṣì lọ, ọ̀dàlẹ̀ òṣì. Ah! Ọmọ ìyá Usama nìyẹn. Ìjọ tó ti sọ fún mi pé fún wa lọ weekend òfò yẹn, kí tí mo kí má jẹ́ kó wá ilé Yorùbá má ti ṣẹlẹ̀, Tóyìn.
Ṣe fault mi wá?
Tóyìn. Ah!
Officer.
Ọmọ ìyá Usama gbà nìyẹn.
Officer. Oh, officer. Gbogbo ẹjọ́ táwọn pípì tó ti fẹ́ jẹ́ kí inú máa bí mi. Ẹ ṣiṣẹ́ yín náà, kẹ́kẹ́ àwọn wèrè yìí jáde síta kúrò nílé mi. Ah, ẹ kó wọn lọ station kọ́kọ́ rí burúkú kúrò nílé mi náà.
Move.
Ah.
Move.
Òun ló wá bá mi jẹ́jẹ́.
Ah, ìyàwó mi, Ọlọ́run gbọ́, hero ni ẹ. Ó dẹ̀ work it out. Ó dẹ̀ retrieve owó yẹn jáde fún wa. Ah, I love you so much. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi.
Anyway, mo ní good news fún ẹ.
Eh! Ó ní good news fún mi?
Yeah.
Má sọ fún mi pé o tún ti take in.
Gbà lọ́wọ́ mi náà.
Oh, oh yeah, so how many weeks?
Gbà lọ́wọ́ mi.
Anyway, mo mọ̀ pé wọ́n máa ń like a surprise. Babe, divorce letter leléyìí.
Orí nǹkan tó kọ síbẹ̀.
Ìyàwó mi, má ṣe báyìí fún mi. Ah! Ah, Ọlọ́run. Babe, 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 babe. Jọ̀ọ́, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo ti dàtún bí. Mo fọlọ́run búra fún ẹ. Mi ò ní cheat lórí ẹ mọ́. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run, iṣẹ́ èṣù ni. Iṣẹ́ èṣù ni. Ó dẹ̀ mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ, wọ́n máa ní èṣù lágbára ni kò ní gbàlà. Ìwọ náà ṣáà ló máa ń fọ̀rọ̀ Kìrìsìtẹ́nì fi bọ́ mi. Fún mi second chance. Nígbàgbọ́ nú mi. Má fi mí sílẹ̀ báyìí. Ọkọ tó bá fi mí sílẹ̀, ayé mi ti bàjẹ́. Ó lè jọ, ìyàwó mi, jọ, jọ, délé. Jọ, rántí bá ṣe bẹ̀rẹ̀ náà. Babe. Ah! Fuck! Ha! Ọlọ́run bá o. Ah! Dára. Tóyìn. Ẹ ní ṣoríire bí tẹ́yin méjèèjì bá wà. Ara ló máa pa yín. Ah! Ẹ̀sìn ti wá dé báyìí. Ṣèbẹ́ni tó fowó ṣàánú mi náà ló ti lọ yìí. Mi ò nọ́rọ̀ gbọ́ ni nà. Ẹ jẹ́ kí n padà sórí títì. By the time tí bá lọ ń ṣe bólà, bóyá orí mi máa correct ńgbà yẹn. Because I don't understand. I don't understand. Báwo lèmi náà ṣe máa wà bí ewúrẹ́ bẹ́ẹ̀ yẹn? Ah. Oh. Ah.
I'm serious.
Eh.
Yes.
Tito, sori, mo really appreciate gbogbo nǹkan tó ṣe fún mi. Ìwọ náà wò, technically, ó ti change life mi. Èmi furniture tí mo máa ń wọ any outing tẹ́lẹ̀, ó dẹ̀ lọ ṣe shopping fún mi. I love you so much.
Ìyàwó àsìkò. Ìyàwó Èkó. Lagos wa.
Ọmọge.
Ìyàwó Èkó ni o.
Ah ah. Báwo ni, ọmọge?
I'm fine.
But mi ò rò pé bóyá mo rí ojú ìrí ládùúgbò yìí o.
Anyway, èmi náà rojú yín náà rí ládùúgbò. Mo kàn wá bored nínú ilé ni mo ní kí n stroll out.
Ẹ̀ẹ́n.
Yes.
Ah, kẹ́dẹ̀ máa wo, èmi náà ní nǹkan tí mò ń ṣe o, mo kàn ní kí n drive out ni o.
Ah.
Okay, how about tí n bá ní kẹ́ wọlé, kí n gbé yín lọ sọ́dọ̀ mi, kẹ́ chill out?
Just like that. Kí n wọlé?
Rárá o, mi ò sọ pé dandan kẹ́ wọlé. Mo kàn ń sọ pé bí idea pé bí ẹ lè tẹ̀lé mi.
No problem.
Ẹ má tẹ̀lé mi.
Màá tẹ̀lé yín.
Ó yẹ ẹ wá wọlé, ẹ jẹ́ ká lọ.
Okay.
Ìyàwó àsìkò. Ní ìyàwó Èkó. Lagos wife, ìyàwó Èkó ni o. Ìyàwó àsìkò. Ìyàwó Èkó. Lagos wife, ìyàwó Èkó ni o.
As you can see, ibi kékeré tí a rọra ń fi orí wa pamọ́ sí leléyìí o.
Bíbá ẹ kúrò níbi kékeré.
Lóòótọ́, mo mọ̀ pé compliment nìyẹn. Thank you so much.
You are welcome.
You can have your seat.
Thank you. Thank you.
Kí ni orúkọ ẹ náà?
Déwùmí lorúkọ mi.
Déwùnmí. Wọn náà wo orúkọ yẹn bó ṣe wù mí. You know what? Mi ò fẹ́ máa fọ́nu. Kó lè mọ̀ pé ilé onífàájì ló wà. Kí ló máa mú? Just name it. Tí n bá ní gan, fún mi 2 minutes, ó máa kàn ẹ́ lára.
Anything tẹ́ bá ti fún mi.
Oh, ṣé o mọ̀ pé anything is nothing?
I know, just give me anything.
Okay. Feel at home, ṣùgbọ́n.
Thank you.
Déwùnmí. Ọlọ́run gbọ́, ohun mi.
Aww.
Má worry. Fún mi ní ìṣẹ́jú díẹ̀.
Okay.
Màá kàn ẹ́ lára.
Thank you.
Three years. But I want you to be my only love. And I did with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, no. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, no. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, no. Olólùfẹ́ my life, 3 years.
Be my only love, and I dey with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.